Mi ni Olúwa, ẹ jẹ́ yé ẹ gbà mí o.
Yìnyín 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 Olúwa, yìnyín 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 Olúwa o, yìnyín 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 Olúwa o, yìnyín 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 Olúwa, yìnyín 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 Olúwa o, yìnyín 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 Olúwa, yìnyín yìnyín yìnyín. Yìnyín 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 Olúwa o, yìnyín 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 Olúwa, yìnyín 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 Olúwa o, yìnyín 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 Olúwa o, yìnyín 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 Olúwa, yìnyín yìnyín yìnyín. Tẹ̀máìní àga o, ọmọ ayé wọn wicked gan o, ọmọ ayé wọn ń para gan-an. Mo ní talẹ́ ní nínú ẹni o, tẹ́lẹ̀ níyàn nínú ènìyàn o. Ṣé máa yíya kàkà gègé? Ṣé máa yíya kàkà gègé o? Ṣé máa yíya kàkà gègé? Ṣé máa yíya kàkà gègé o? Ṣé máa yíya kàkà gègé? Ayé náà ń pè bí. Ṣé máa yíya kàkà gègé? Aginjù ìbẹ̀rù ni. Ṣé máa yíya kàkà gègé? Òkìlẹ̀ ṣé máa yíya kàkà gègé o? Ní Olúwa náà yẹ ọ́ ọ̀ṣun àjẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ kú ọ̀rọ̀ èèyàn, ẹ gbà ní ojú yín, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ kú ọ̀rọ̀ èèyàn, àní ríru eléyìí mọ́. Màmá, báwo ni ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀?
Sitting room ni mo wà. Mo ṣẹ̀ṣẹ̀ fabọ́ táwọn daddy ẹ̀ jẹun tán ni mo wá ní kí n nu tébùrù.
Ah, alihamdulilayi. Ah ah, kí ló dé? Àǹtí mi ní Olúwa. Ah ah, jakun mẹ́rìndín ọ̀sán ẹni abíire erin ru ẹ̀ pẹ́ báyìí, èmi ló dé.
Òjò tó rọ̀ yẹn ni ó mú ṣe ní kí n dúró so that ó máa lọlẹ̀ kí n tó máa bọ̀ nílé.
Ó dà báwọn bẹ́ẹ̀ ṣe dúró ń dà. Ah, àyà mi ti já. Ah, ìgbà tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ah.
Ẹ kú iṣẹ́ ma.
Ẹ pẹ̀lẹ́.
Kò pẹ́ sígbà náà ni daddy àtàwọn mummy náà jáde láti inú yàrá wọn wá sí sitting room.
Excuse me, hello. Ó dàbí ẹni pé mo gbóhùn yín ní láìpẹ́.
Ah, wọ́n ti wọlé. Bẹ́ẹ̀ni, wọ́n ti dé.
Níbo ló wá wà?
Wọ́n ń bẹ́nu yàrá wọn lókè.
Ah, ok. Ẹ lọ bá ń sọ fún pé daddy ẹ sọ pé kó máa bọ̀ fún night devotion.
Ṣé ẹ ti gbọ́?
Yes, sir.
Ojú ogun lé o máa ẹni àgbàláyé o. Ẹni a ní kó fẹ́ ni lójú yọ. Fata sẹ́nu. Ẹni a ní kó kíni lẹ́yìn o. Fẹ̀gùn sọ́wọ́ o. Ọmọ aráyé ìkà. Ìkà ni wọ́n o. Ṣọ́ra fáyé mo tẹnu mọ́. Mọ́nú ara rẹ̀ ọ̀rẹ́ o. Ṣọ́ra fáyé.
Àmọ́ bí mo ṣe wọ yàrá wọn, òkú wọn mo bá a.
Ẹ ti rí irú ọrùn súnsùn wo ni alẹ́ lè? Ẹ gbà mí o, ẹ wọlé, àǹtí mi ní ọdún wa, ẹ jẹ́ yé, ẹ gbà mí o, ẹ gbà mí o, àǹtí mi ní Olúwa, àǹtí mi ní Olúwa, yé yé, mo gbé o, ìkúlẹ̀ àbí ọmọ, ah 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 ah, daddy, daddy, mummy, yé yé, èmi ò mọ̀ ríru eléyìí, irú àwọn eléyìí o, mo gbé o, mo gbé o.
Just.
Like that.
Ẹ ṣàánú mi, wọn mọ kankan parẹ́, ẹni dáràn, ẹni ṣàgbákò. Ah!
Ẹ̀yin agbófinró, ẹ jókòó. Ah, daddy, ẹ má worry sir. Àwa òkè àwa jókòó. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run ní jẹ́ àríwú eléyìí mọ́ nínú ìdílé yìí lágbára Ọlọ́run.
Àmì o, àmì o, ọmọ ẹni yìí kú, ọmọ tó máa bá ní kalẹ̀ kì í kú.
Ah, ikú ọmọ yìí dùn wá. Ah, ó dùn wá pọ̀.
Ẹ̀gbọ́n ẹ ti fi kú dé mi àti dádì ẹ lóró.
Mummy, ẹ̀gbọ́n mi ṣe kí ni? Mummy, ẹ̀gbọ́n mi ṣe kí ni?
Ṣe jẹ́ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ta ló ń?
Ẹ ṣeun ẹ̀yin agbófinró, àbúrò olóògbé ni, kò sí nílé tẹ́lẹ̀, òun ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ báyìí náà ni.
Ok. Ẹ jọ̀ọ́, kí ló orúkọ ẹ̀?
Àníkẹ́ lorúkọ rẹ̀.
Honourable sir, àwọn dókítà tó wà in charge body ọmọ yẹn, wọ́n ní ká fún àwọn ní ìgbà díẹ̀ sí i. Wọ́n lè fi ṣe test yẹn kó pé as a postmortem káwa ọlọ́pàá lè mọ irú ikú tó pa ọmọ yẹn.
Ẹ ọlọ́pàá, ìyẹn ò possible. I am a good Muslim and òfin ẹ̀sìn Islam tèmi ń ṣe òfin àyè gbà pé òkú tó bá ti kú ká máa dìlé ẹ̀ ju bó bá ṣe yẹ lọ ní agbára Ọlọ́run. Títí aago 2 sí aago 4 lénìí, a máa sin òkú ìní Olúwa.
Ẹ lè sọkú ọmọ mi o. Ẹ wo, Kìrìsìtẹ́nì ni mí. Ẹ̀sìn títa wa kò dẹ̀ kọjú sí òkú. Mo fẹ́ mọ nǹkan tó pa ọmọ mi. Mo fẹ́ mọ nǹkan tó pa ọmọ mi.
Ìyàwó mi, ṣe sùúrù, ọmọ tó bá máa sin ni kì í kú lójú ẹni. Nígbàgbọ́ pé Ọlọ́run ló fún wa o, Ọlọ́run náà ló gbà á. Ẹ jẹ́ máa gbàdúrà àwọn tó kúlẹ̀ kọ́ Ọlọ́run bá wa tọ́jú wọn.
Bàbá mi,
Ọ̀rọ̀ ẹ̀sìn ò bọ́rọ̀ òkú lọ o.
tí ẹ máa wò ó, aya mi yóò dáa fún ọ. Àmọ́ má gbàgbé pé òkè òkú lòkú rè o, bàbá ọmọ ló lọ́mọ. Ṣé ní ìsìn ilẹ̀ yìí méjèèjì ṣe mọ̀ wípé kì í ṣẹ̀sìn kan náà lẹ̀ ń ṣe? Ẹ ṣeun ọjàre ẹ̀yin agbófinró, ẹ dákun. Ṣé ẹ rí gbogbo ètò bá ṣe sìnkú, ẹ fèyún lẹ̀ fáwa mọ̀lẹ́bí.
Ẹ sà ṣe ìwádìí tiwa gan, ọ̀rọ̀ ẹ̀sìn òṣìṣẹ́sìn kò dá wa dúró ìwádìí tiwa. A máa get back sí yín. Let's go.
Ẹ ṣeun o, ẹ ṣeun, yóò dáa fún yín o. Ẹ káàbọ̀ o.
Iná jó mi o.
Èyí ti tó wọ̀ náà, ó ti tó ọ. Àníkẹ́, ó ti tó.
Ìwọ náà túra ká.
Ìní ní Olúwa.
Ẹ pẹ̀lẹ́ madam. Ní Saturday 25th of August, ẹ jọ̀ọ́ níbo ni ẹ wà? Then kí ni ẹ lè sọ nípa ìrìn àjò olóògbé níjọ́ yẹn?
Ṣé ti rí time tẹ́ sọ yìí? Mo wà on business trip. Torí mo rántí pé Dubai ni mo wà ní gbogbo ìgbà yẹn. Mo lọ rajà ni. Mi ì sí l'around.
Saturday 25th of August, Abuja ni mo wà lọ́jọ́ yìí. Mo lọ fún political meeting.
Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn ní ìní, kèèpẹ́ tí mo dé yìí, kèèpẹ́ tí mo dé yà yìí.
Màmá, wọ́n ní ilẹ̀ dáná tí wọ́n jẹ ní alẹ́ ọjọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, èmi mo dá inú oúnjẹ tí mo dán ọ̀hún tí mo gbé fún wọn, òun ni gbogbo ilé jẹ, kódà lèmi gan-an jẹ pẹ̀lú.
So kí wọ́n ló dójú jẹ́ pé ibi tí gbogbo èèyàn ti jẹun kò ní arábìnrin ti jẹun?
Kẹ̀sì mọ́ wò ó, Ọlọ́run, oore ni mo ṣe. Nígbà tá àǹtí mi ní Olúwadé lálẹ́ ọjọ́ òun bẹ́ẹ̀ náà gbọ̀n lára ń ro àwọn páwọn ti ṣe wàhálà púpọ̀ jù.
Mo sì ní à oúnjẹ wà lẹ̀, kódà ń gbóná kan tètè wá jẹ ní yàjóyàjó ní dání tébù níyà yìí. Àwọn ni bá wọn gbé wá sínú yàrá.
Ẹ oúnjẹ yín kọ́, ẹ wò, ẹ jẹ́ n tètè gbé wá kẹ́ ẹ jẹ́ ní gbígbóná yàjóyàjó ní.
Mama, ẹ wo, mo fẹ́ lọ freshen up kí n relax. Ibi yẹn dẹ̀ ń pa mí o. Abẹ́ máa bá mi gbé wá sí yàrá mi ni.
Lókè lọ́hùn, n ó bá yín gbé wá. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Ẹ ṣé ma. Ah, ẹ ṣé.
Ah, ẹ pẹ̀lẹ́.
Ẹ kú iṣẹ́.
Ah, hey.
Mo sì gbé lọ fún wọn.
Madam, inú mi dùn bẹ́ẹ̀ náà ṣe abiyamọ. Ẹ dẹ̀ ti bírú ẹ̀ lọ́mọ. Ẹ jọ, ó tó wákàtí mélòó àbí ìṣẹ́jú mélòó ló fi gbà yín láti gbé oúnjẹ lọ fún ní yàrá àgbà tó ní kẹ́ bá òun gbé wá?
Ah, ìṣẹ́jú, wákàtí ẹ̀wẹ̀wẹ̀, kódà wọn ò sọ̀sẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ mọ́ ṣe ń gòkè náà ní gbóúnjẹ tẹ̀lé wọn lọ. Wọn ò pẹ́.
Ẹ rántí ẹ gbà tẹ́ ń gbé oúnjẹ lọ fún yàrá, ẹ ya yàrá kan, ẹ wá gbọ́n nǹkan sínú oúnjẹ, ẹ ṣe rántí?
Awúsùbìláì, awúsùbìláì, wọn ò dẹ́rù rẹ̀, àwọn ò jẹ́ dẹ́rù rẹ̀ wò lásà, ìjẹ́ dẹ́rù rẹ̀ wò lásà. Kọ̀rọ̀ ni yàrá mi wà ní yàrá ẹ̀kúlé lọ́hùn ní n ò yábi kankan.
Màmá, ṣé di àgbàlagbà ní àdẹ̀mọ́ pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí bí iṣẹ́ ìdọ̀tí, iṣẹ́ ìgbín ni. Màmá, Yorùbá ní ká yín ọkùnrin tó sun láyà fún ọkùnrin ẹgbẹ́. Ẹ lè máa wò pé ọmọdé lọmọ yìí, wọ́n ṣe máa rọ mí iṣẹ́ bí ó ti tẹ̀sí fìgbà kan sọ̀rọ̀ sí yín tí ó dùn wọ́n yín lórí. Kí wọ́n kọ̀ wò pé kẹ́kọ̀ọ́ dá sí ìyá fún.
Ah, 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 ah,
Ẹ bá wa sọ̀rọ̀, ẹ kò jẹ́ fún wa.
Ẹ wo, awo ò ní sọ fún anybody o.
ah, pínrín pínrín pínrín, ẹ wò, ẹ wò ọlọ́pàá, àǹtí mi ní Olúwa mọ̀ sèèyàn ọmọlúàbí ni. Pínrín pínrín, kò síjà láàrin èmi àti wọn.
Kò dẹ̀ sí nǹkan míì tẹ́ lè sọ fún wa ju wọn bá nǹkan tẹ́ sọ fún wa yìí lọ.
Ìtí mo rí mọ́nu, ìtí mo rí mọ́nu.
Ìní ní ìní Olúwa. Ayé máa lé o. Sánmà sánmà. Yé mọ́.
Nínú laptop àti phones ẹ̀ tẹ kó wá sí ọ́fíìsì, messages kan wà ńbẹ̀ lórí méjèèjì. Ẹ bèrè lọ́wọ́ àwọn family ẹ̀ pé ta ni Rosemary? Who is Rosemary?
Rosemary, èmi ò mọ̀ o, mẹ́ni tí ń jẹ́ Rosemary o.
Mi ò mọ ẹni tó ń jẹ́ Rosemary.
Rosemary, ọ̀rẹ́ Ìníolúwa ni, ọ̀rẹ́ mi.
Ẹ jọ̀ọ́ madam, irú ọ̀rẹ́ wo ni Rosemary jẹ́ sí olóògbé? Ṣé ọ̀rẹ́ kòríkòsùn ni àbí ọ̀rẹ́ lásán?
Best friend sister mi ni wọ́n.
Omi pé Ìníolúwa ní best friend kó tó kú.
Bẹ́ẹ̀ ni sir, best friend wọn ni.
Ayé máa lé o. Sánmà sánmà. Yé mọ́. Àní ayé máa lé o.
Lóòótọ́, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni èmi àti Ìníolúwa.
Kí Ìníolúwa tó kú, I understand pé ẹ̀yin méjèèjì jọ wà pọ̀ ní most times. During this period, kí làwọn kan tẹ́ ṣe pọ̀?
A súnmọ́ra wa gan-an. Débi pé lẹ́yìn tá a graduate, wọ́n pè wá pé ká wá ṣe àwọn clearance kan. Nígbà tá a dé lọ ṣe àwọn clearance yẹn, a sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gan.
Irú àwọn ọ̀rọ̀ wo lẹ sọ pọ̀?
A sọ nípa bí àwọn boyfriends wa wọ́n ṣe máa ń maltreat wa. Then Ìníolúwa wá sọ bí Adéjùwọ̀n bó ṣe máa ń treat òun. Ó ní tóun bá ṣe nǹkan kékeré kan, ó kàn máa flare up débi wípé ẹ̀rù máa ń ba òun.
Tó já sí pé tínú bá ti bí Adéjùwọ̀n bẹ́ẹ̀, ó máa ń lu Ìní Olúwa nílùkulù ni, àbí?
Rárá o, kò wá sọ bóyá Adéjùwọ̀n máa ń na òun àbí kò kí ń na òun fún mi o. Then lẹ́yìn tá a ṣe clearance wa tá à ń bọ̀, ṣe ni Smith àti Lams wọ́n pàdé wa.
Ta ló ń jẹ́ Smith àti Lams?
Cultist làwọn yẹn. Ìní Olúwa ní wọ́n ti toast òun rí. Bóyá torí pé ìní Olúwa ò wá gbà, torí ẹ̀ náà ṣe máa ń ṣe oríṣiríṣi nǹkan. Wọ́n máa ń threaten wa. Even gan, wọ́n máa ń constitute nuisance.
Zimani kumaya.
Okay, can come. Come in. Come.
Yeah. Yes, sir.
Welcome.
Well done, sir.
Yeah, you're welcome. Yes. Good afternoon. Welcome.
Please, do you know this guy?
This guy, I know him very well.
Good.
You can follow me. Let's go.
Ìní Olúwa.
Tó bá ń gbọ́ odógún you bad, ìwọ ló ń pè bẹ́ẹ̀ o. Ó kàn wà láàrin wa ní gbogbo nǹkan tẹ́ ká máa jẹ, gbogbo àǹfààní ẹ̀ àárí. Tó bá dẹ̀ yà wá ní ká sub fún ẹ, ká fún ẹ ní o broke. A máa ní kó ṣe báyìí, ò ní ṣe báyìí, wàá máa bá a sọ̀rọ̀ náà.
Ẹ̀yin guys, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Bóyá mọ̀ pé gbogbo àwọn babes yìí, ẹ wọ́n sá fún yín, wọ́n ti mọ nǹkan tó ń lọ náà. Àwọn gan sá fún yín ni.
Ṣàmọ̀tẹ́kùn ni wá ni.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń sọ lẹ́nu ẹ̀gan tí ó dùn? Ah, ṣé èèyàn máa ń lẹ́ni ní mọ̀sán kó tún mú kíkan ni? Ó wà láàrin wa, ó fà, ó ṣe nǹkan kan, àjàǹfààní ẹ̀mẹ́. Ó fẹ́ expect ká máa lọ bá àwọn ọmọ ìfúnra, ká máa mú wọn mọ́lẹ̀, ká máa bá wọn sọ̀rọ̀. Kí wàá láǹfààní ẹ̀ gọ̀gọ̀ láàrin wa?
Smith.
Wọ́n fọ́ oúnjẹ jù.
Yà gbẹ́jàre o ní wọ́n sáfà, ṣàmọ̀tẹ́kùn ni wá ni.
Ẹ ní sùúrù, but ẹ mọ̀ pé babe kan ti wà ní school yìí, ó ti wà ní ọgbà yìí, wọ́n ti fẹ́ introduce mi sí. Tí bá ti rí babe yẹn, ẹ má worry, everything máa sup. Ah ah, ẹ ọbẹ̀ ń ṣe now.
Ṣé o serious?
Ah ah, ṣé mo fẹ́ fún yín lófo ni?
Àlàyé jẹ́ ká fún ní benefit of doubt.
Ẹ̀yin kò ṣe normal now, ẹ ṣe normal.
Oníkà fún òkè.
Ó mọ ohun tó máa ṣẹlẹ̀ tó bá ti meet babe yẹn, ṣe sí mi. Mo mọ̀ pé mi ṣú ọ̀gán.
Ìyẹn ò ṣe problem.
Ọ̀gbẹ́ni dákẹ́jọ́ kó fún ẹ lọ́rọ̀ sọ, kí ló ń sọ gan? Ah, kí ló ń ṣe léyìí?
Ṣé torí ẹ̀ ló ṣe wá ránṣọ mọ́ mi?
Fi kíní ẹ lẹ̀, ìwọ ni.
Ṣé fẹ́ máa jà sọ́rọ̀ obìnrin sí i? Níbo?
Hello, hello. Secure the gate. Secure the gate. Over, over.
Stop there! Stop! Stop!
Make any move, I break your leg. Face your nose.
Kí la ṣe náà?
Move it, idiot.
Ẹ̀rù bà mí. Ìní Olúwa.
Ojú sókè. Kí ló dé tẹ pa ìní Olúwa? Ọmọ Ọ̀nàrẹ́bù Adéyanjú, ìwọ àti àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ẹ̀ tẹjọ́ ń ṣẹgbẹ́kẹ́gbẹ́ kiri school.
Ìní Olúwa, ṣé ìní Olúwa ti kú ni?
Don't ask me that stupid question. Fẹ́ sọ pé mọ̀ pé ti kú.
Pretend kò dá mi lóhùn.
Wo, má gbìyànjú láti parọ́ rárá. Sórí ìwádìí wa jẹ́ kó yé wa pé ìwọ àtàwọn ẹlẹgbẹ́ ẹ lọ dúnkòkò mọ́ ìní Olúwa torí pé ẹ fẹ́ fẹ́. Ṣé torí ẹ̀ lẹ ṣe pa?
Ah, Bákẹ́, ọ̀gá ọlọ́pàá, lóòótọ́ ni mo dín ìkòkò mọ́ ìní Olúwa, ṣùgbọ́n ìkòkò tí mo dún mọ́ ìní Olúwa kì í ṣe torí pé àti pa, ṣùgbọ́n torí pé kó lè gbà fún mi ni, torí mo nífẹ̀ẹ́ ni. Bẹ́ẹ̀ ni ọ̀gá ọlọ́pàá.
Stop lying, ọ̀gbẹ́ni kejì ẹ ti jẹ́wọ́, ó ní wọ́n ló pa.
Ah, ọ̀gá ọlọ́pàá, báwo mo ṣe fẹ́ pa ẹni tí mo nífẹ̀ẹ́? Tẹ́ bá ṣèwádìí dáadáa gan nínú ọgbà, àwa ẹgbẹ́ òkùnkùn tá à ń sọ, a ti renounce pé àṣẹ ẹgbẹ́ òkùnkùn mọ́. Gbogbo ọgbà gan dẹ̀ ló ti mọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀gá ọlọ́pàá.
Ẹ ti renounce pé ẹ ṣẹgbẹ́ òkùnkùn mọ́.
Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ ẹ ti renounce pé ẹ ṣẹgbẹ́ òkùnkùn mọ́. Àmọ́ kó tó di pé ẹ renounce pé ẹ ṣẹgbẹ́ òkùnkùn mọ́, àìmọye ẹ̀mí àwọn èèyàn tó ti tọwọ́ yín bọ́. Àbí? Wo, má gbìyànjú láti parọ́ fún wa rárá. Sórí ọ̀rẹ́ ẹ̀ Smith, ó ti jẹ́ kó yé wa pé ìwọ gangan lòún rán láti lọ pa ìní Olúwa.
Irọ́ mà ní o. Pa kí ni?
Yé parọ́, my friend. Níbo ló pọ̀ wà ná? Ìkejì ẹ ti jẹ́wọ́ pé wọ́n gangan ló pa.
Pa kí ni? Ìní Olúwa látọjọ́ látìgbà tó ti wá ṣe clearance in school gbà yẹn láti pàdé last o.
Dákẹ́jàre, mo ní kejì ẹ ti jẹ́wọ́ fún wa. Ó ní wọ́n gangan ló pa ìní Olúwa.
Ọ́fíìsà, ṣé ìní Olúwa ti kú ni?
Bẹ́ẹ̀ ni ó ti kú.
But besides, ṣé AK-47 náà fi pa ni àbí wọ́n ṣàpá ni?
You said what? Kí ló sọ sí? Jókòó sára, ó ní kíni? Ẹ̀yin cultists bẹ́ẹ̀ máa ń ṣe bí olórí burúkú nìyẹn. Ẹ lè jẹyàn láyé kẹ jẹ́ rọ̀, ẹ lè ṣèjẹ, ẹ lè bọ́. Ìwọ́n bí wá pé.
Ìyáálé o. Ìní ìní ìní. Ìní Olúwa o. Ìní ìní ìní.
Àwọn court guys tí ẹ interrogate yẹn, during your interrogation, ǹjẹ́ lè sọ fún mi traces tẹ rí nípa wọn bí àwọn wà involved nínú ikú ìní Olúwa?
Actually, sir, I really have anything to link them with their death, sir.
Nothing, sir. Irú ikú wo ló lè wá pàdé? Ẹ tó bá wá jẹ́ bẹ́ẹ̀, a máa ní láti sọ fún ọ̀rẹ́gbò pé a máa ní láti lọ wú bọ́dì ìní Olúwa. You have to carry out an autopsy on her. A gbọ́dọ̀ mọ orí ikú tó pa á.
DPO, láéláé, wú kí ni? Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín o, níbi tí ọ̀rọ̀ ìgbé dé ń sìn, ó máa better kẹ́ jáwọ́ nínú case. After all, gbogbo necessary support yẹ kí n fún yín ni mo ti fún yín. Kò sẹ́ni tẹ́ ẹ ti invite lórí ọ̀rọ̀ yìí, ẹ ti invite everybody and I have given you all the total support. Ẹ tún yìí sọ fún mi tí ẹ bá ti mọ ọ̀nà tẹ́ ẹ lè gbà láti fi ṣe ìwádìí whatever things ẹ fẹ́ ṣe, I think it's better you close this case. Ẹ embarrass me now. Mo wá dẹni tó ń lọ tó ń bọ̀ ní police station, kí lẹ fẹ́ káwọn society máa feel? Ọlọ́mọ ẹ̀ka rí kò ṣe dáadáa, ṣé inú mi dùn bí ọmọ olúwẹ̀ tó kú bó ṣe kú ni? Ẹ wá di pé mò ń lọ mò ń bọ̀ for what? Àwọn tí ò torúwa ẹ̀gbọ́n ní society tí nǹkan bá ṣe àwọn níyanjú, but àwa lórúkọ ta fẹ́ protect. So tẹ́ ẹ bá ti mọ ọ̀nà míì tẹ́ ẹ lè gbà láti fi ṣe investigation lórí ọ̀rọ̀ yìí, it's better you close the case, okay? So àtúmọ̀ àríra ṣẹ́ ti gbọ́, ẹ ṣé o, thank you.
Wo sórí tí honourable òun ni honourable sọ yẹn. As a matter of fact, it's no longer his case, ó ti di case ìjọba. Ẹ mọ́dà là ń sọ̀rọ̀ nípa èyí náà, ẹ̀mí èèyàn ni ọ̀pá èèyàn. Nǹkan tó máa ṣe fún mi ni pé ìwọ àti àwọn team ẹ, ẹ gbọ́dọ̀ make sure pé ẹ tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò. I'm so much interested in this case. Do you hear what I said?
Yes, sir.
I want to get the team behind this murder case. Wo pe IPO ẹ fún mi.
Ìní ìní ìní. Àrírí Olúwa o. Ìní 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 o. Ìrí Olúwa. Ìní ìní ìní.
I can't just come in and dictate to the Nigerian police force.
Wicked
You are no longer interested in the case. Is it because your wife is involved or your relative is involved? No, ẹ lè kọ́ wa níṣẹ́ wa now. It's not possible.
Tẹ́lẹ̀ níyàn nínú ènìyàn o. Ṣé máa yíya kàkà gègé? Ṣé máa yíya kàkà gègé o?
Tí DPO ń sọ wípé òkú àìsàn, òkú àìwọ̀. Case tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà nìyà. Bàbá wọn sọ pé òun ò ṣe case mọ́. DPO fárígá, wọn ní ká continue pẹ̀lú investigation. Even without the autopsy, wọ́n ní ká continue. But meanwhile, gbogbo wa mọ̀. Ṣé bá jọ ṣe investigation àìkúnjẹ tí màmá kúkú sè, kò sí any traces of poison níbẹ̀. So kí ni basis investigation tá à ń continue? Kí ni?
Ma, ṣe mọ̀ pé ọba ló rán wa níṣẹ́ odò ọba yìí? Iṣẹ́ ọba rèé kò ṣeé má jẹ́. Odò ọba rèé kò ṣeé kó sí. A gbọ́dọ̀ ṣe ni.
At this junction, I want to go for a leave.
You said what?
Mo fẹ́ lọ fún leave.
Ìyẹn tí wọ́n bá approve.
Okay. Okay o.
Come to think of it, ṣé ẹ rántí pé Rosemary mention one Adéjùwọ̀n nígbà tá à ń interrogate ẹ̀?
Ó tán ni now.
Yeah.
Yes.
So ó possible kí olóògbé ìyẹn ní Olúwa kó lọ sọ́dọ̀ Adéjùwọ̀n yìí níjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀.
As a boyfriend, which is not impossible.
Ọ̀rẹ́ mi àti Ìníolúwa ti kúrò lọ́rọ̀ boyfriend and girlfriend. Ọkọ àfẹ́sọ́nà ni mo jẹ́.
Ṣé o ti dáànú ẹ̀ ni? Àbí o ti ṣe mọ̀mí-mọ̀ ẹ pẹ̀lú àwọn ẹbí ẹ̀?
Rárá o, mi ò tí ì ṣe mọ̀ mímọ́ rẹ̀.
Bí ìgbà wo lẹ ti ń bá ọ̀rọ̀ ìfẹ́ yìí bọ̀?
A ti máa lọ sí bí ọdún 1 sí ọdún 2.
Bí ọdún 2, tí ó túmọ̀ sí pé o máa mọ olóògbé yìí dáadáa.
Bẹ́ẹ̀ni, mo mọ olóògbé dáadáa. Òun náà dẹ̀ mọ̀ mí dáadáa. Ìfẹ́ òtítọ́ làwa méjèèjì dẹ̀ ní síra wa.
We get to know pé kí arábìnrin tó kú, ẹ máa ní misunderstanding. Sometimes àṣekọ̀ tó kọ̀ máa trigger bínú bí kébí kò lù kò gbá ojú ẹ̀ kò lábẹ́ mọ́ gidi.
Rárá o, rárá o. Mi ò kí ń lù, mi ò lù rí. Èmi àti òde kì í jà. Tó bá nígbà kankan tá ti jà rí, bóyá nígbà tí èmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ pàdé tó realize pé mo máa ń smoke. Kí ló dé fà á tí mo ṣe?
Ẹ máa ń smoke àbí you do drugs?
Irọ́ o, I don't.
Really?
Mo máa ń smoke. Ìdí tí mo dẹ̀ ṣe ń smoke ni pé mo realize pé anytime tí mo bá wà troubled, disturbed or stressed, tí bá ti smoke, it calms down my nerves. And nígbà tí èmi àti ẹ pàdé, tó sọ pé òun ò nífẹ̀ẹ́ sí, tó ti bá mi jà sí lẹ́ẹ̀kan ṣoṣo, mo ti jáwọ́ bẹ́ẹ̀ pátápátá tí ó yẹ pé mi ò smoke mọ́.
So, are you trying to tell us now that ẹ̀ẹ̀kan péré lẹ ti ní misunderstanding láti bí ọdún 2 tẹ̀jọ́ ń tẹ̀léra yín?
Yeah. Yes. Okay. Okay, apart from that, kò sí bíbá ẹlẹ́dàá ẹ̀ wà bíbá yìí. I think the other time tí a tún jà, she promised to come to my place. Mi ò dẹ̀ rí. Ó dẹ̀ dùn mí gan. And I expressed my anger. I made her understand that I wasn't pleased with it. But at the end of the day, tóun náà máa padà wálé tó máa ṣàlàyé fún mi ìdí tí òun fúnra rẹ̀ gan fi lè make it on that day. I realized that it's something that is very, in fact, ọ̀rọ̀ mọ̀lẹ́bí wọn ni, ọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n sọ fún mi tó ń gba omijé lójú ẹ̀. You know?
Ah ah, Mr. Juwon, stop it. Ó ṣe débi pé ó gba omijé lójú ọmọ yẹn. Ó dé ló ń ronú débi pé kò lè sọ fún family ẹ̀. You could imagine that nǹkan tó pa ọmọ yẹn nìyẹn, òun ló pa ẹ̀mí Olúwa.
No, no, kò possible now.
What no?
The thing is, ọ̀rọ̀ tó sọ fún mi lọ́jọ́ yẹn, it has to do with the family. Ọ̀rọ̀ family wọn ni wọ́n dẹ̀ ti settle ẹ̀.
Okay, Mr. Juwon, kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Okay, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ìníolúwa ṣàlàyé fún mi, ó sọ pé. Don't even give me that look. Don't give me that look.
Jọ̀wọ́, òde jọ́ náà. Ṣé tó wá tiẹ̀ ń bà mí nínú jẹ́ nínú ilé? Ṣé ó yẹ kí ìwọ náà tún máa bínú sí mi ni?
What are you saying?
Oh, Dejo, I am sorry.
No, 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 no.
I am sorry.
No, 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 don't give me that. Don't. What kind of apology is that now? Kí ló fi ṣorí tí mo fi ṣorí? Babes, I've got several things to do and I kept everything aside because èmi àti ẹ ti jọ ní agreement, you particularly. Ìwọ ló sọ pé okay, fine, you're coming. And I have to wait. I needed to wait for you. Gbogbo nǹkan tó yẹ kí n ṣe, other things tó yẹ kí n ṣe tó come up, I had to cancel everything and I was here waiting for you and you never showed up.
I am sorry.
No, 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 don't tell me you're sorry now. You wanna run now. And you think you just come and tell me one story well, as usual. And you expect me to just let go of it? Okay, now tell me, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀?
Jọ̀wọ́, lóòótọ́ èmi àti ẹ ti jọ ní agreement pé kí n wá ṣe weekend lọ́dọ̀ ẹ̀.
Yeah?
Ọjọ́ Saturday tó yẹ kí n dé sọ́dọ̀ ẹ̀ gangan. Bí mo yẹ ní kí n lọ pack ẹrù mi. On my way to my room, mo wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ ariwo mọ́mí àti daddy. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀, argument wọn wà heated gan. They were just, wọ́n kàn pariwo, wọ́n kàn jà, wọ́n, kí ló ṣẹlẹ̀? Mo wá ní kí n listen díẹ̀. Mo gbọ́ tí mọ́mí sọ pé èmi ọmọ àlè. Wọ́n bínú pé ọmọ àlè ni mí, pé daddy ń ṣe àwọn nǹkan kan fún èmi, wọ́n sọ fáwọn. So she was just angry. Bó ṣe bọ́ síta, wọ́n wá bá mi lẹ́nu ọ̀nà. Gbogbo ìbínú yẹn, wọ́n kàn dà lé mi lórí ni. Wọ́n wá sọ pé bí mọ́mí mi ṣe rìn lọ, lèmi náà ṣe máa rìn lọ.
Wait, wait. I need to get something right. Mommy sọ pé ọmọ àlè ni ẹ́.
Yes.
Wọ́n tún wá sọ pé bí mummy ẹ̀ ṣe rìn lọ, ìwọ náà ṣe máa rìn lọ. Wait, ṣé mummy kọ́ ló bí ẹ ni?
Jùwọ́n, ọjọ́ yẹn gangan lèmi náà mọ̀ pé mọ́mí kọ́ ló bí mi. Mi ò gbọ́ rí, mi ò tiẹ̀ gbọ́ rí. I've been so confused and so sad láti gbà yẹn.
Are you... I don't even know what to think. I just... Okay. Ìní, táwa ni mummy ẹ̀?
I have no idea.
Ẹni àgbójú òkun lé ó máa jù ẹni àgbàláyé o. Ẹni a ní kó fẹ́ ni ló wọ̀.
Sórí bọ́ sí wò mí, tí wọ́n bá sọ pé tó bá jẹ́ pé olóyè ni mí ni, àìmọye ọba tí mo bá ti lò gbò nínú ilé nígbà tó máa dé bá mi, ó mọ̀ rárá. Só ti yọ kó tó di pé wọ́n mú ọ débi báyìí, tó bá mọ iye kúkú tèmi ti lò tán ti lọ tán bá mi bí wọ́n ti lọ nọ́mbọ̀ bíi traffic light. Mo ti lo kúkú mi lò rárá, mo ti lo mẹ́fà ìwọ ọlọ́jẹ́ lẹ́ẹ̀keje.
Ẹ́
Tìrẹ máa wo àwọn míì rárá àdáná bá kó ń bí báyìí, àwọn míì kò jẹ pé kò jọ kan òun ni mo fi lé wọn kó ń bí, àwọn míì wọ́n sáàkì wọn ni kò sì sẹ́yìn mi. Sọ́ọ́ ti yọ sọ́ọ́ bó ṣe wà yìí, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi bó ṣe wà yìí, ẹlẹ́dàá mi òun ló ń bọ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ ọ̀ lè sórí tó fi kú omi báyìí.
ẹ́ ọlọ́pàá èwo ń tèpè ìwọ ọmọkùnrin yìí, èmi ni mo ṣe fún ọ gan.
Ẹ̀hẹ́n, àwọn béèrè pé mi ló ṣe fún mi. Àwọn kúkú tán ti wà ń báyìí tẹ́lẹ̀, tán bá fẹ́ gbé oúnjẹ wá fún mi, òkèlè ó máa tóbi tóbi, ìmí máa gbé márùn wá, àwọn onímẹ̀rin pẹ̀lẹ́ ẹran bíi mẹ́fà, ìwọ ọ máa gbókèlè bọ̀ bígbà tó fẹ́ fájá ló jẹ òkèlè kékeré tí ò lè yó, tí ò lè
Irọ́ ló pa, ó lé lé mi nítorí ìwọ kan lọ mú un dé yìí, ìwọ kan lọ mú un dé yìí, ìwọ kan bí wájú bí òkè ọ̀rà yìí.
tí ò lè. Ẹ pẹ̀lẹ́ mọ́, ẹ pẹ̀lẹ́ mọ́.
Ah, madam,
Àmọ́ kí ló lè fa ariwo tó tó yìí tẹ̀ jẹ́ kí n nísinmi? Ìwọ̀nba kíkan tí ẹ díjú bóyá oorun ìṣẹ́jú 2 máa wá, ẹ jẹ́ ó wá.
madam, ẹ mọ́ mọ̀ bínú, ẹ mọ̀ wọ ọmọkùnrin yìí, èpè mọ̀ ní gbé mi sẹ́, yìí sì ń sọ fún pé adúrú gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú ilé yìí tó yọ ọmọ sí pé ọ̀rọ̀ oníṣẹ́ méjì àbọ̀là ká ẹ̀ nìkan bá mi sọ ìṣe sí pé.
Odógún, Odógún. Má parọ́ mọ́ mi. Odógún, you bad. Ẹ filẹ̀ fún bọ́nà. Yá bá bùlù, àyàgàyàgà yù. Irọ́ ló pa o.
Èdè o.
Ó parọ́ mọ́ mi ni o.
Àmọ́ àgbàlá lẹ́yìn méjèèjì, ṣé nǹkan tó kàn sí i?
Àwọn wo ló? Sẹ́rí, madam, irọ́ ló ẹ má bínú, ẹ jẹ́ sí gate fáwọn tó kàn gate. Who dey? Who is it?
Madam, mo sọ bẹ́ẹ̀ fún pé ó sì mọ ohun tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ nínú ilé yìí.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ sáwọ.
Ṣábà madam lẹ́.
Ẹ àwọn madam, wọ́n wà ní. Wọ́n wà ní.
A máa need attention yín ní ọ̀dọ̀ wa mà.
Èmi?
Bẹ́ẹ̀ ni mà.
Fún
Ah, kò sí iṣẹ́ tẹ fọ́nà là ń ṣe mà lórí ọ̀rọ̀ ọmọ yín tó ṣe aláìsí ni.
Ẹkún bẹ́ẹ̀ náà, ẹkún bẹ́ẹ̀ náà, iṣẹ́ tó gbé fún yín wo. Ẹ wá bíbá yín jọ nínà bẹ́ẹ̀ ṣe ní ẹ fẹ́ wá ẹ wá invite ọ̀gá tó jẹ́ honorable nù. Tí ó bá jẹ́ pé bóyá wọn lórúkọ àmọ́ tí wọ́n bá lọ tí wọ́n bá bọ̀. Kí ni gbogbo yẹn náà? Ẹ wá lẹ́yìn tí ọlọ́pàá ẹ jọ torí Ọlọ́run o. Èmi náà security ni mo ń ṣe mi báyìí o. Ẹni tí mo wọ uniform tẹ ẹ lè mú madam kó mi. Tọ́ba madam tọ́ba mú yín kó mi, ẹ sáàkì mi. Ipò kan mo yẹ ẹ sáàkì mi àbí ká pa mi. Tẹ́ba mú ọ kó mi, tẹ́ba ti pa mi, ayé yín ò ní dá.
Will you shut up? Who do you think you are? Mr. Man, be careful. Tó bá tún alter another statement, màá make sure pé mo waste ẹsẹ̀ yẹn and I'll lock you up in the cell. I'm sorry, madam.
As loss of your pieces, ma. Madam, ẹ fi sùúrù tẹ̀lé wọn, ẹ má jẹ́ kán drag yín.
Ah.
Ọ̀sìn ní ọ̀rìn tó yọ ẹ jọ tó rọrùn. Ṣé àwọn kan náà wà lórí ìdòdì tí madam náà invite? Ṣé mi náà invite ni?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré gbé báàgì.
Ẹ jẹ́ kán gbé báàgì wọn.
Take time. In 5 minutes, you're back.
Ẹ ní pẹ́ díẹ̀, tẹ̀lé wọn mà. Ẹ má pẹ́. Ẹ pẹ́ àwọn ọ̀gá.
Àbí kí n tẹ̀lé yín?
Ẹ ìwọ tẹ̀lé wọn. Ẹ jẹ́ kó tẹ̀lé wọn.
Owó ṣe tẹ̀lé gbọ́wọ́ lọkùnrin.
Ta ló máa dún sẹ́nu géètì sọ́fẹ́ wá sí géètì fáwọn
Ọlọ́run ọ̀bùn ọ̀hún wà. Ọ̀sìn ní kán mọ mú màdámù lọ. Torí Ọlọ́run òkèlè kán mọ mú màdámù tó sì mọ̀ pé àwọn dádì hàn sí nílé. Ọmọkùnrin yóò níwà.
Yá báàbò.
Ọmọkùnrin bí wájú gíga bí òkè ọ̀rá yóò níwà. Ọtí sì wọ́n débi tẹ́rù òtí ní bá wọn.
Mo dáràn.
Kéèyàn burú báyìí wọn ò rírú ẹ̀.
Ẹ mọ wo kúkú tó dàbí kẹ́gì àwọn bọ́ńkìrì tán fi ń tepo yìí. Kí n sìn wọ́n lọ, ṣé àwọn náà invite? Ah, èmi mọ táwọn tó máa ń sáwọn ọlọ́pàá náà, ẹ invite yàn. Gbogbo nǹkan tó bá fẹ́ sọ, ẹ send ẹ̀ sí wọn lórí WhatsApp. Ẹni tí o bá lè type, ó máa ṣe ẹ WhatsApp voice note. Olórí burúkú, kí n tẹ̀lé wọn lọ station wíwá máa lélẹ̀ kẹ́.
Ẹni a ní kó kíni lẹ́yìn o tó fẹ̀gùn sọ́wọ́ o.
Lóòótọ́, èmi kọ́ ni mo bí Ìní Olúwa. Àmọ́ àti kékeré ni mo ti ń tọ́ bọ̀. In fact, tí a bá sọ fún yàn, kò sára àtakò kan tó máa mọ̀ pé èmi kọ́ ni màmá ẹ̀.
Á tó ọmọ ọdún mélòó nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ń tọ́ Ìní Olúwa?
Ọmọ ọdún 1 àti oṣù 6 ni Honourable ti gbélé mi lọ́wọ́ tí mo ti ń tọ́ gẹ́gẹ́ bí ọmọ mi.
Madam, ní ọjọ́ 31 oṣù keje tó bọ́ sí òpin ọ̀sẹ̀, ẹ pé Ìní Olúwa ní ọmọ àlè. Why?
Ah, ẹ máa wò ó, inú ló bí mi lọ́jọ́ yẹn. Inú bíbí lásán ni mo ṣe ṣì sọ sí i. In fact, Ìní Olúwa kọ́ ló ṣẹ̀ mí.
Bámigbọ́lá, ìkà ni ẹ́, àní ọ̀dàlẹ̀ ni ẹ́, aláìda èèyàn ní ẹsẹ̀. Mò ń bí ẹ wípé property wo ni o rà fún Ìní Olúwa tí mi ò mọ̀ ń pẹ̀?
Kí tó dúró náà, kí ni problem ẹ̀ náà?
Kí ni problem mi? Kí ni problem mi? Látijọ́ tí mo ti ń bẹ rí ọmọ òṣì yìí bọ̀, nǹkan tó fẹ́ fi sọ fún mi lélẹ́yìí àbí?
Ọmọ tèmi ni ọmọ òṣì.
Ó dáa, òun sọ fún mi sí pé Àníkẹ́ ò kì í ṣọmọ mọ́, kò ń ṣọmọ mọ́.
Nítorí pé ó jẹ́ wípé ìwọ kọ́ ló bí Ìní Olúwa ló ṣe ń pè ní ọmọ òṣì, ó rí pé you are a bad woman.
Ìkà ni ẹ́, Èèyàn burúkú ni ọ̀dẹ̀ máa bẹ̀rù ẹ̀ bòde.
Èmi?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, àdàbí ló máa da, àdàbí máa dá láàrin èmi àti ẹ. Àwọn tó bẹ́ẹ̀ ń pe inú kankan ni mo fi ń tọ́ ọmọ òṣì bọ̀ látọdún yìí. Àwọn ọmọ ọ̀rọ̀ kí ni. Oh, and the bastard is standing right here. Hey, oníṣẹ́ jẹ́, oníṣẹ́ jẹ́ gidigidi gan. Ọkọ ti tèmi ra ilé fún wọn pamọ́, kò rà fún ọmọ mi. So ẹjọ́ ń play wà ní wo wo mi kò wo mi dáadáa. Èyí tí ajá fi ń bá ọmọ ẹ̀ ṣeré, òun náà gangan ló fi ń bù jẹ. Àdàbí tí mi bá tọ́jú wọn ọmọ òṣì yìí láti ilẹ̀ tí ìyá ẹ ti sọnù lókù. Mo tún fi ọmọ bíbí inú ti tèmi kẹ́ ẹ nítorí pé ọmọ orogún ṣòro wò. Àmọ́ wò mí kò wò mí dáadáa, ìní Olúwa. Wàhálà rìn rà. Bẹ́ẹ̀ ni mo sọ, bí ìyá ẹ ṣe sọnù ni wọ́n náà ṣe máa sọnù. Kọ́dé tèmi ìsílẹ̀, kó sọ pé mo sọ bẹ́ẹ̀. Kọ́dé tèmi ìsílẹ̀.
Ẹni àgbójú okùn lé o máa ju ẹni àgbàláyé o. Ẹni a ní kó fẹ́ ni lójú ọ̀ fata sẹ́nu.
Ìní Olúwa kọ́ ló ṣẹ̀yìn, àmọ́ òun lè fi gbogbo kanra yín mọ́. Bóyá ta ló wá ṣẹ̀yìn, then kí ni ẹ̀ṣẹ̀ ẹni yẹn?
Ọkọ mi ló ṣẹ̀ mí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọkọ mi kò jẹ́ kí n mọ̀ pé òun fẹ́ ra ilé fún ìní. Ṣàìdédé ni mo rí document. Ó wá yà mí lẹ́nu pé ah ah, Honorable ṣe máa ṣe báyìí. 'Cause láti ìgbà tá a ti fẹ́ ra, a ṣe nǹkan kan lẹ́yìn ara wa rí. Tá a bá máa ṣe nǹkan fún ìní, àjọ máa agree wípé okay, nǹkan báyìí la fẹ́ ṣe fún un. Tó bá dẹ̀ jẹ́ Àníkẹ́ tó jẹ́ ọmọ bíbí inú mi náà ni, àjọ máa mọ̀ sí ni. Ta ló máa rírun nǹkan bẹ́ẹ̀ yẹn tí inú ò ní bí? Ìbínú lásán mo kàn kanra mọ́ ìní ni.
Ẹ káàbọ̀ sà.
Báwo ni, ṣé dáadáa ni?
Dáadáa ni sà. Ẹ pẹ̀lẹ́ ẹ sà. Ẹ mi mọ̀ bóyá àwọn madam ti pè yín, ó yẹ kán ti pè yín ná, torí ìgbà tí ẹ sí nílé, àwọn ọlọ́pàá wá bíbá ilé ni. Wọ́n sá ti wá arrest àwọn madam, wọ́n ti arrest wọn lọ. Mo rò pé ó yẹ kán ti pè yín.
No, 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 mo sáré lọ attend meeting kan ni. Kò pè mí, àwọn ọlọ́pàá wá kẹ̀.
Wọ́n wá bí, wọ́n wá arrest àwọn madam lọ.
No, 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 that is not an arrest. Wọ́n wá invite ẹ, an invitation lásán nìyẹn. Wọ́n ṣe máa arrest ẹ?
Ọ̀gá, ẹ̀yin lẹ máa sọ pé invitation, invitation. Ṣé wọ́n láì jẹ́ pé wọ́n fẹ́ ṣe party ní station tí wọ́n wá invite yàn? Irú invitation wo nù pé kọ́mọ?
Because I haven't said that now because nǹkan tó ṣẹlẹ̀ kò mean pé well, wọ́n láti wọ́n wá invite ẹ ni, wọ́n lè arrest ẹ lórí nǹkan tó ṣẹlẹ̀ náà ni, but
Àwòdà ẹ tètè yá pé wọ́n.
mo máa need láti pe DPO wọn or bóyá kí n dẹ̀ kò tiẹ̀ need, kò need kí n ṣe báwo sọ kankan.
Ẹ pé DPO wọn.
Màá láti pe DPO, màá láti ṣàlàyé fún nǹkan tí mo fẹ́. I will let him know.
Ó ti ẹ jẹ́ kán mọ̀.
Yes.
Wọ́n lè ní wọ́n lọ́lọ́pàá wá invite yẹn, kì í ṣe pé a fẹ́ jẹ́ dá àjọ àdákò sábà pé ẹ fẹ́ fi mí sínú àjọ ni. Àjọ àdákò gan téèyàn bá fẹ́ dá, wọ́n ti ṣe lórí WhatsApp. Àmọ́ ẹni téèyàn bá dájọ́ tó yàn ò ní rí. Àwọn wèrè mi ò kàn gbowó wọn sá lọ Dubai ni. Èyí ò bá máa tẹ̀sí wọn, ó gba àjọ number one, ó wá dà. Láì jẹ́ pé wọ́n dá party lẹ̀ ní station tí wọ́n á invite yẹn, abẹ́fẹ́ sí ma lọ́lé ọkọ̀. Kọ́lọ́pàá máa wá invite mi o. Mi fẹ́ invite ọlọ́pàá rárá. Mi ẹ má invite mi.
So ẹ mean pé Honourable ra ilé pamọ́ fún Ìníolúwa. Why will he do that?
Mi ò mọ̀.
Wọn ò dẹ̀ tí sọ ìdí tí wọ́n fi ṣe fún yín náà.
Títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò mọ ìdí tó fi ṣe bẹ́ẹ̀.
So, madam, are you telling us pé ẹ fẹ́ fi style máa suspect Honourable àti Ìníolúwa?
Bẹ́ẹ̀ ni.
Ìkà ni wọ́n o, ṣọ́ra fáyé mo tẹnu mọ́.
Bẹ́ẹ̀ni.
Mọ́nú ara rẹ̀ ọ̀rẹ́ o, ṣọ́ra fáyé mo tẹnu mọ́ o.
Ìní Olúwa.
Àṣà rẹ̀ nìkan ló wẹ̀ ọ́.
Ìní Olúwa, mo ṣe ìlérí fún ẹ pé tí etí kẹta ò bá gbọ́ àṣírí, my dear, mo promise ẹ pé gbogbo nǹkan tó bá fẹ́ ni mo máa ṣe fún ẹ láti make you happy. I am talking to you, Ìní Olúwa.
Daddy, ẹ kàn ń bẹ̀ mí, ẹ̀ ń bẹ̀ mí, ẹ̀ ń bẹ̀ mí. Mi mọ nǹkan tẹ́ ń bẹ̀ mí fún gangan. Ah, nǹkan tẹ́ ṣe yìí ò dáa o. Nǹkan tẹ́ ṣe ò dáa rárá ni, mi ò like nǹkan tẹ́ ṣe. Etí mélòó ló fẹ́ bá wa gbọ́? Ah! Hey.
Ó dáa, mo gbà pé nǹkan tí mo ṣe, mo gbà pé kò dáa. Just mention it. Anywhere nínú àwọn estates tó wà surrounding this place, àbí somewhere else, just mention it. I am ready to buy acres of land for you. Please.
Wo daddy, nǹkan tẹ́ ṣe yìí ò dáa o. Nǹkan tẹ́ ṣe yìí ò dáa o. Kò dáa o.
Mo gbà, Ìní Olúwa, please.
Kò dáa.
Ṣáà má ti jẹ́ káṣírí mi tú, please. Ó mọ nǹkan tó lè tẹ̀yìn ẹ̀ jáde. Eh? Just name it. Anywhere tó bá wù ẹ́ tó fẹ́ kí n ra lẹ̀ fún ẹ, I am ready to buy acres of land for you. Orúkọ ẹ ni màá fi rà, ìwọ ni mo máa fún. Ṣáà má jẹ́ káṣírí, má jẹ́ kó tú síta. Eh?
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé o mọ̀ pé tó bá leak out, ewu tó surround ẹ̀ pọ̀ gan-an, ó máa bà nǹkan tó dáa jẹ́, please.
Daddy, ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀ o, ẹ fi mí sílẹ̀.
Please now, jẹ́ kó jẹ́ àṣírí láàárín bàbá àtọmọ. Please now, that job. Please, Ìní Olúwa, please.
Ẹ fi mí sílẹ̀ o, ẹ fi mí sílẹ̀ o.
Jọ̀ọ́, Ìní Olúwa,
Ìkà ni wọ́n o, ṣọ́ra fáyé o.
promise me that.
Daddy, ẹ fi mí sílẹ̀.
Sọ fún ara rẹ ọ̀rẹ́ o, ṣọ́ra fáyé tẹnu mọ́ o. Àṣà rẹ̀ nínú wẹ̀. Ìkà ni wọ́n o, ṣọ́ra fáyé tẹnu mọ́ o.
Ẹ kú kalẹ̀ sà, ẹ pẹ̀lẹ́ sà. Àwọn ọlọ́pàá ni wọ́n béèrè yín. Wọ́n láwọn béèrè ọ̀nàrẹ́bù. Mo ní ẹ wà nulẹ̀ o. Àwọn ni mo sọ pé wọ́n wá mú màdàmú o, tí wọ́n mú màdàmú lọ. Wọ́n tó wá dé nísìn ọ̀nàrẹ́bù rè. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ah, èèyàn kú lèèyàn kú ni. Ẹ sì wá fẹ́ sọ bíbá ìdílé láìsí police station. Ẹ wà láàárọ̀, ẹ wà lọ́sàn-án, ẹ wà ní.
Enough of all this. You these guys are embarrassing me. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? For God's sake. Mo máa dé náà sọ fún mi pé ẹ tún ti wá invite ìyàwó mi. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣẹ́nu mi dùn ni? Now, where is my wife? Ìyàwó mi dà? Where is my wife? Tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, tẹ́ bá dẹ́ ní kọ̀kọ́ tẹ́ fẹ́ ṣe gbàgbé gbogbo case. And in fact, mo ti ń try láti reach DPO, but I couldn't get across to him. Eh?
Honourable, ẹ má bínú. Nípa ti ìyàwó yín, she's actually doing fine. And as a matter of fact, àwọn kan ló fún wa ní hint. Àfi wò pé let's call you to our station.
Hint?
Bẹ́ẹ̀ ni, sir.
On this case?
Yes, sir.
You guys are inviting me to your station, abi? Èmi kan ti ṣetán láti lọ. Because yes, I don't know. It's too much. It's getting too much of you people.
Honourable, sir.
Please, where's my car key?
Agbẹ́mọ́tò wá.
Where's my car key? No, no, no. Please, please.
After you, sir.
No, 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 no. Move. This is my.
Honourable, sir. After you. Honourable, ẹ ralé fún Ìní Olúwa. And you also promised to do so much more without your wife's consent.
Ní àfikún sà, nínú àwọn ìfọ̀rọ̀wọ́rọ̀ tá a ti ṣe pẹ̀lú yín sẹ́yìn, ẹ jẹ́ kó yé wa wípé ẹ mọ arábìnrin tó ń jẹ́ Rosemary. Àmọ́ investigation tá a carry out ó jẹ́ kó yé wa wípé ẹ mọ Rosemary dáadáa, wípé ẹ tún ní àjọṣepọ̀ tó dán mọ́rán.
Honourable, now ṣe ṣetán láti jẹ́wọ́ fún wa kí èdè dáhùn àwọn ìbéèrè méjèèjì tàbí yìí kẹ́ dáhùn ẹ̀ dáadáa.
Ẹ̀yin agbófinró, ìdáhùn ẹyọ kan ṣoṣo ni mo máa fi dáhùn sí ìbéèrè méjèèjì tẹ́ bí mi. Mo mọ Rosemary o. Mo wá ṣe àṣemáṣe kan sí àkàtà ẹ̀. Àṣírí yìí ni mi ò fẹ́ jẹ́ kó tú síta. Ni mo fi pe Ìní Olúwa pé tí ò bá ti jẹ́ kí àṣírí yìí lu síta ló fà á tí mo fi fi orúkọ ẹ̀ ra ilé tí mo rà fún un. Ìdí nìyí tí mi ò fi jẹ́ kí màdàmú kó mọ̀ sí gbogbo nǹkan tí mo ṣe pamọ́ ẹ̀ nítorí àṣírí tó wà láàárín èmi àti Ìní Olúwa ọmọ mi.
Okay, kí ni nǹkan tí ẹ ṣe gangan?
Ah, ọlọ́pàá, àṣírí yẹn ò ṣe nǹkan tí mo lè sọ. Ọ̀rọ̀ tó lágbára ni tó yẹ pé ó lè da ilé rú tíyàwó ilé mi bá mọ̀.
Honorable, you can trust us.
Trust us, sir.
So far, it's not incriminating. I'm a boy láṣìírí.
Ẹ kò ń ṣe nǹkan tó wà incriminating rárá rárá.
But ẹ̀rù ẹ̀yin ọlọ́pàá máa ń báyàn. Ẹ̀rù ẹ̀yin ọlọ́pàá bẹ́ẹ̀ ibi tẹ́ gbé dùn mọ́ lẹ́wà yìí. But that's a promise o.
It's a promise.
That's a promise o.
It's a promise, sir.
Mo fún ọ̀rẹ́ ọmọ mi, mo fún lóyún.
Honorable, Honorable, ẹ dá mi lóhùn ni. Ẹ ládùúrú gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ sílẹ̀ látẹ̀kan, ẹ tí ẹ fèsì. Ṣó dáa? Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé mi ò ní ìyá, mi ò ní bàbá. Gbogbo responsibilities mi láti ilẹ̀, ẹ̀yin lẹ ń take care ẹ̀, especially nípa ọ̀rọ̀ education mi. Ìdí nìyẹn tó jẹ́ wípé ìgbà tẹ́kẹ́nu ìfẹ́ sí mi, mi ò mọ bí màá ṣe sọ yes, mi ò lè sọ no. And then coupled with the fact that èmi àtọmọ yín, we are best of friends. Ó nìyẹn sìn, mo dẹ̀ try láti avoid situation yìí o. Each time tèmi àti yín bá fẹ́ jọ ní nǹkan pọ̀, tí n bá ní ẹ kẹ́ ẹ lọ sídìí o, ẹ máa ní ó tí o, ẹ lè lọ o, torí pé ẹ mọ̀ wípé mi ò kí ń ṣọmọ burúkú. Ó nìyẹn sìn, ọ̀rọ̀ oyún ti débẹ̀. Ṣé ìní Olúwa gbọ́dọ̀ bá mi gbọ́? Ṣé ìní Olúwa gbọ́dọ̀ gbọ́ sírú nǹkan báyìí? Ẹ́
Rosemary, Rosemary,
Honorable,
Rosemary,
mo ń dá yín lóhùn.
I will get back to you. Just give me a couple of time. Okay?
Get back to me.
Ṣé, how do I put it? How do I put it now? I am going to get back to you. Okay?
Ẹhẹ́n. Nítorí ẹ̀ lẹ ṣe pa ìní Olúwa.
Ṣe tún ṣe rí ọlọ́pàá, ṣe rí wọn báyìí? Kí ló dé tẹ̀ máa ṣe báyìí? Màá torí pé mo fún ọ̀rẹ́ ọmọ mi lóyún, màá wá pa ọmọ mi gbà when I'm not mad, when I'm not insane. That's why tí mo sọ pé ọ̀rọ̀ àṣírí mi ò fẹ́ sọ. Ẹ̀gbọ́n bẹ̀yẹn ọlọ́pàá. Ẹ dẹ̀ ti promise mi kó gbọ́dọ̀ wọn síyàwó lé mi, ẹ jọ̀ọ́ o. Bẹ́ẹ̀ kọ́ rárá, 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 bó ṣe rí kọ́ nìyẹn. Ẹ́ kò rí bẹ́ẹ̀ o. Ẹ wo, ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan fún yín. Bóyá nítorí pé mo ní kẹ́ ẹ má wú òkú ọmọ mi, ẹ ti lè wá bílí pé bóyá àbí mo lọ́wọ́ nínú ikú ẹ̀. Now mo ti wá lọ, mo ti approve ẹ̀ fún yín. Gbogbo tẹ́ bá fẹ́ ṣe, any investigation tẹ́ bá fẹ́ ṣe, tẹ́ bá fẹ́ lọ wú òkú ìní Olúwa, ẹ lọ wú, mo ti support yín báyìí.
Talẹ́ni nínú ẹni owó? Who is who? Oh? Talẹ́ni nínú ẹni owó? Who is who?
Good afternoon, IPO.
Yeah.
Good afternoon, doctor.
Autopsy report Ìníolúwa nìyí. And nǹkan tá a discover nínú ẹ̀ ni wípé food poison ló pa Ìníolúwa. And liquid substance ni wọ́n fi poison sí. Irú poison yìí, ó máa ń take to 1.5 to 2 hours kó tó lè react lára. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣé gan, doctor. Thanks for your cooperation. Thank you so much.
Talẹ́ni nínú ẹni owó? Who is who? Talẹ́yàn nínú èèyàn?
Èmi ni mo ránṣẹ́ pé ìní Olúwa, àárọ̀ kùtùkùtù dẹ̀ ló dọ́dọ̀ mi.
Ìwọ ló ránṣẹ́ pé fún kí ni?
Mo tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀ ni.
Àforíjì. Irú àforíjì wo nìyẹn jàre?
Ó ní ẹ̀ṣẹ̀ kan tí mo ṣe, mo dẹ̀ ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ lóun ti dáríjì mi.
Ṣé ti bàbá ẹ̀ tó lóyún fún?
Ah! Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ lóun ti dáríjì mi. Ìní Olúwa dẹ̀ gbà mí níyànjú wípé kí n má ba oyún ẹ̀ jẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé èmi rò ní ọkàn mi wípé gbogbo ọ̀nà tó bá gbà mí, mo ní láti ba oyún náà jẹ́.
Okay, now after this, o ti dáríjì ẹ, ẹ ti reconcile. Kí wàá lọ fi ṣe lálejò lọ́jọ́ yẹn?
Ah! Rárá o. Ó lóun ò jẹ nǹkan kan nítorí pé òun wà nínú àwẹ̀ àti wípé òun lọ sọ́dọ̀ Adéjùwọ̀n tó jẹ́ boyfriend ẹ̀. Ó dẹ̀ ní tóun bá débẹ̀, òun máa break.
So are you saying
Bí mo ṣe jókòó yìí, oyún Honorable ṣì wà nù ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ o. Ní ọjọ́ tí mo gbọ́ wípé Ìní Olúwa kú, ah, ó dùn mí gan. Ọkàn mi gbọgbẹ́. Shock ó mú mi. Immediately tí shock yẹn mú mi, lẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dá lára mi. Ah, hospital ni mo land sí. Níbẹ̀ ni doctor ti sọ fún mi wípé oyún yẹn ti bàjẹ́.
Ó tó bí aago mélòó nígbà tó kó lọ́jọ́ ẹ̀ lọ́jọ́ yẹn?
Ní nǹkan bí aago 10 ló dọ́dọ̀ mi láàárọ̀ ọjọ́ yẹn. Ó sọ pọ́dọ̀ Rose lòun ti ń bọ̀. Ní pé òun fẹ́ sinmi díẹ̀ lọ́dọ̀ mi nítorí pé òun ti fẹ́ lọ.
Ṣé ó sọ irú oúnjẹ tó ń jẹ lọ́dọ̀ Rosemary fún ẹ?
Mi ò béèrè bóyá ó jẹun tàbí kò jẹun.
Ó dáa. Irú oúnjẹ wo gan-an ló jẹ lọ́dọ̀ ẹ̀?
Kò jẹ oúnjẹ kankan lọ́dọ̀ mi nítorí pé ó ń gba àwẹ̀ níjọ́ tá à ń wí. Ìdí rèé tí ó ṣe yà mí lẹ́nu wípé wọ́n sọ pé food poison ló pa á.
So, wọ́n sọ fún wa sí wípé tó fi kúrò lọ́dọ̀ lọ́jọ́ yẹn kò jẹ́ anything.
Rárá, kò jẹ́ anything.
Ṣé ìgbà àkọ́kọ́ tó máa sọ fún mi pé òun gbààwẹ̀ lélẹ̀ láti bàtẹ́ ti fẹ́ra yín?
Ìgbà àkọ́kọ́ kọ́ ni, ó kàn jẹ́ wípé ìgbà àkọ́kọ́ tí ó máa gbàwẹ̀ tí ó dẹ̀ máa wá sọ́dọ̀ mi nìyẹn. Púpọ̀ nínú àwọn ìgbà tó ti pè mí pé òun gbàwẹ̀, orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni mo ti máa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fi ṣínú.
Juwon, in your previous statement, ó sọ fún wa pé ó ti tó bí ọdún 2 tẹ́ ti ń ríra yín.
Bẹ́ẹ̀ni.
Okay. Juwon, tell me, báwo lẹ ṣe pàdé?
Àbúrò ẹ̀ Àníkẹ́ ni mo kọ́kọ́ pàdé kó tó di pé mo wá pàdé òun.
Ojú mi ti rí tó ṣe ni mo máa fẹsẹ̀ ṣá nígbà yẹn tí máa kọ́nà bí ẹni lọ́fọ̀dà ṣá mo sì borí mi sọ̀rọ̀ pé mi ò ní bá wọn jìyà ṣá, so never wish me down torí mi gan ti dàṣà. Wọ́n ní ẹ fẹ́ dí mi lọ́nà mo máa lò pa ẹ fi mí lọ́rùn sílẹ̀ kó sólúwa wà lẹ́yìn mi ẹ̀jẹ̀ lè rí mi mú. Olúwa ti gbé mi sókè, Olúwa ti gbé mi lékè, Olúwa ti gbé mi ẹ lè bá mi. Ah, Portable fẹ́ sáré gan ẹ lè bá mi. Ah, Olúwa ti gbé mi sókè. Ah, Olúwa ti gbé mi lékè. Olúwa ti gbé mi dúró.
Sorry guys, sorry. Mo ń lọ síbì kan ládùúgbò yìí ni, mi ò mọ̀ bí ẹ lè help me.
All right. Okay, níbo ni ibi tẹ́ ń lọ?
Actually, Alafia Street, then Ogedegbe Close, not pé.
Oh, okay, tẹ́ bá ti dé number 2 by your right, gbójú sókè kó wo signboard, ṣùgbọ́n má lọ dúró taratara tó fi máa débi tó ń lọ. When you get there, you can call for them to pick it up. Yeah, for them to pick it up.
Wow, wow, wow. You really sing well. Thank you. Okay, do you mind? Can I have your number?
Okay, you can have my number. It's 080 283 99227.
Okay.
Yeah, if you call me one, I will pick it twice. If you call me twice, I will pick it twice. Yeah, I blow their mind, blow their heart, blow their kidney. Do you think I'm kidding? 'Cause it's not my doing. Olúwa ló ń bá mi ṣe.
You're not kidding, of course. What's your name?
Yeah, my name is Portable. You can call me Portable, aka Portable Omolo.
Okay. Thank you, Portable.
Yeah. Portable money. Roll it up, roll it up. Blow their heart, blow their kidney, blow their knee.
Thank you so much, Portable. Okay, guys. Yeah, take care.
Bá mi ṣe mi ò dẹ̀ lè parẹ́ bí tó yẹ. Olúwa ló ń bá mi ṣe mi ò dẹ̀ lè parẹ́ bí tó ọmọ. I'm just like formula ẹ̀ dẹ̀ lè sub mi tán wò. Very soon I will go from formula to popular.
Lẹ́yìn ìgbà yìí ni mo tún ṣe alábàápàdé ẹ̀, òun àti àwọn ọ̀rẹ́ ẹ̀ níbi tí wọ́n ti ń kọrin. Ó tún kọrin fún mi lọ́jọ́ yìí. Inú mi dùn. Mo dẹ̀ fi ẹ̀yọ́nú mi mo fi hàn sí i láti lè jẹ́ kó mọ̀ wípé inú mi dùn sí orin tó ń kọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ ńbẹ̀ náà ni mo dẹ̀ ṣèlérí fún un pé gbogbo nǹkan tí agbára mi bá ká láti rí i pé mo fi bá ti ẹ̀bùn orin ẹ̀, mo máa ṣe.
Mo dẹ̀ mú un lọ sí studio. Mo dẹ̀ tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ fún un. Láti ìgbà yẹn lèmi àti Àníkẹ́ ti di ọ̀rẹ́.
Ọ̀rẹ́ lásán tàbí wọléwọ̀de?
Just a friend.
Báwo ló ṣe wá pàdé Ìní Olúwa gangan?
Uncle, my name is Inioluwa.
Yes. Okay, and
Welcome to our house.
I am Adejuwon, and I'm pleased to be here.
Adejuwon, àwọn àgbà máa sọ pé ṣẹ̀ránṣẹ̀rán lẹ́ni tó máa jẹ́wọ́ fún. Wá wo ló máa ń kọ́kọ́ rí. Nítorí closeness tó wà láàárín èmi àti àbúrò mi.
Yeah.
Ó sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì fún mi.
Well, actually,
Ah, well, bẹ́ẹ̀ ni gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá promote music ẹ̀, tẹ́ ṣe ń help career ẹ̀.
oh, okay. Yeah, I mean, to be very candid, I mean, in all fairness, she's very career savvy. She's very brilliant. She's very intelligent.
Very smart.
My very first encounter with her, mo ti was stressed up that very particular day. Mo wá ọ̀nà, mo dẹ̀ ń béèrè ìrànlọ́wọ́ ẹ̀. The next thing, she was responding to me with rap. In fact, what was stress tí mo ti go through for the day just wiped away. She just brought in that faint smile into my face that day. And I was like, "Oh, can I have your number? You're such a great talent, no?"
Oh.
Then mo tún wá pàdé ẹ̀ again, coincidentally lọ́jọ́ kan náà. I saw that she kept the same energy. And I was like, ọ̀nà ọmọ tó bá ṣípà, òun ni òbí máa ń gbé. Now that I could see that about her, maybe just a little push from my own part would probably bring out the star in her. And very soon she's just going to be one of the whiskey female version of our time. So fine, I need to give a little support in my own little way and see her become that superstar.
She's so talented. Ẹ ṣé gan ni o.
Yeah.
Ẹ̀yin náà ò ní ṣe lásán o.
Thank you. Oh yeah. I mean, anything about the support in one way or the other, the dream and the expectation is go will not grow to the next level. So I can't wait to see her become a superstar, actually.
Oh, thank you so much.
And I must say, you guys have got a beautiful smile. Yeah, the both of you, but especially you. Yeah.
Oh, ẹ ṣé gan, thank you.
You're welcome.
So, kí ni ká fi ṣe yín lálejò?
Ah, no, mi ò bí a máa lè dúró. The thing is, kò ní dá kí n máa mọ̀lé ẹni tí mò ń push one way or the other.
Ah,
So ìgbà tó wọn náà sọ pé, ah, ẹ fẹ́ rí mi, I saw that as an opportunity to come know this place and know you, and I'm glad I am meeting you.
bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni tẹ́ wá. Ẹ dẹ̀ máa meet mommy àti daddy náà very soon.
That won't be a bad one.
Ẹ wo àti sóúnjẹ sílẹ̀, ẹ máa jẹun o.
That will be my next coming. Ọjọ́ mi, I promise, mo máa lọ deliver something tó wá.
Ó better.
Ah, so,
Ó yá, Àníkẹ́ sí.
Sister mi, ẹ jẹ́ ká jọ sí wọn náà.
Ó dáa. Thank you so much for coming.
thanks for having me. Láti ìgbà yẹn lọ, bá ṣe di oníwọléwọ̀de nìyẹn. Tí mo bẹ̀rẹ̀ sí ní pè á di ọ̀rẹ́ kó tó di pé mo wá kẹnu ìfẹ́ sí i. Tóun náà fi jẹ́ mi ní òun, la fi bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa.
Ṣé Àníkẹ́ ló bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ tó fi gbà fún ẹ?
Àníkẹ́ rí ti báwo? Àníkẹ́ kọ́ ló bá mi bá sọ̀rọ̀. Fúnra mi mo bá sọ̀rọ̀ tó dẹ̀ jẹ́ mi ní òun.
But previously, nínú àwọn ọ̀rọ̀ tó ti sọ fún wa, òun jẹ́ kó yé wa pé Àníkẹ́ ló kọ́kọ́ mọ̀ kó tó mọ̀ ní Olúwa.
Bẹ́ẹ̀ni, òun ni mo kọ́kọ́ mọ̀ kí n tó mọ Ìníolúwa. Àmọ́ mo kàn ń ṣoore fún Àníkẹ́ lásán ni, mò ń ràn lọ́wọ́ lásán ni.
Ẹ ok, now báwo ni Àníkẹ́ fún ẹ gangan ṣe feel nígbà tó gbọ́ pé ìwà àtẹ̀gbọ́n òun ètò ń ṣe wọléwọ̀de? Ṣé inú ẹ dùn sí? I mean, olùkọ́kọ́ mọ̀ náà.
Ah, inú ò ṣe ní dùn sí. Kò ní nǹkan kan tó fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nígbà tí ò ṣe pé mo kàn ní ìfẹ́ sí. Gẹ́gẹ́ bí mo ṣe ti sọ fún yín tẹ́lẹ̀, mo kàn ń ràn lọ́wọ́ ni.
Jù wọ́n, ọkàn ràn wọ́n lọ́wọ́ ni.
Sọ fún mi. I mean, we are both guys. Everything ajá bẹ́ẹ̀ kò ń ṣe. Ọmọ Yorùbá ni ẹ́, ọmọ Yorùbá lèmi náà. Wo, àwọn Yorùbá sọ pé ibi ilé, ọ̀hún ilé ló ń jẹ́ kẹ́yẹ́ mọ̀ lẹ́yà tójò bá ń rọ̀. Torí pé ibi tí òjò bá kẹyẹ mọ́, lẹ́yìn máa wọ̀ sùn.
Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Mo sọ fún yín pé ẹni yìí kò sí kankan láàárín èmi àti ẹ̀ tẹ́lẹ̀ bí kò bá tẹ́lẹ̀ pé mo fẹ́ fẹ́ sí.
Will you stop it? Come on.
Ah ah. But I don't know. Baby, bá mi pè sister jọ.
Kí n wọlé kí n lọ pe sister mi. Etí ẹ̀ wọ́n bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, má mi wọlé kí n lọ pe sister ìjọ. Ṣẹ́rí ẹ̀yin ìkà ni yín. Ìkà ni yín, ẹ burú gan. Ó ẹ ti mọ ọ̀ṣọ́ ju ìyá ọ̀ṣọ́ lọ. Kò sí wàhálà. Ṣé mo rí bẹ́yà àti sister mi bẹ́ẹ̀ ṣe ń ṣe ní tree? Gbogbo mo yẹn ń wò yín lójú ẹ̀ tí ẹ̀ wò mí, ẹ̀ wò ẹ̀yìn, ẹ̀ wò kankan. Mo rí gbogbo bẹ́yà àti bẹ́ẹ̀ tẹ̀ ṣe ń pa. In fact, good actor ní mo rí bẹ́ẹ̀ ṣe ń perform. Ṣẹ́rí, kò sí wàhálà o. Èmi tí mo mọ ọ̀nà àti wáyé olúnàgún náà ni màá mọ ọ̀nà àti padà ẹ̀. Ṣẹ́rí, sister mi kankan ò sí bí o. Èmi tí mo pè yín, mo pè yín wá sí bíbí báyìí láti wá sọ nǹkan tó ń dùn mí, nǹkan tó ń jó mi lábẹ́ aṣọ. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí? Ha! Mo pàlù fún yín. Ṣẹ́rí, mo tẹ̀ sí ń pè yín ní bọ́dà. Jù wọ́n tó bá ṣe tán kó dìde kó bọ́ síta. Bóyá mi ò fáyìn tó olójú kòkòrò.
Ǹjẹ́ lè jẹ́ pé Àníkẹ́ ló pa ẹ̀gbọ́n ẹ̀? Torí kí ni Olúwa tó jáde láyé? Ilé ọ̀dọ̀ mi ló wà. Yes. A dẹ̀ ti jọ ládéhùn pé òun ò ní tètè lọlé. Ipò máa tó rọ̀lẹ́ kóun tó lọlé. Ṣàdédé ni fóònù ẹ̀ dédé dún. Èmi gangan ni mo gbáko fún.
Hello, Moto.
Eniola. Oh, babes.
Babe.
You have a call.
Call?
Yeah.
Ah. Ta ló pè mí?
It's not a saved number.
Hello.
Nínú ọ̀rọ̀ tó ń sọ ni mo ti mọ̀ pé Àníkẹ́ ló ń bá sọ̀rọ̀. Tí ẹ pè ní pé pàjáwìrì.
Ah, ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀ o? Ah, Àníkẹ́, báwo ni? Ah, ibo ló ti rí nọ́mbà tó fi ń pè mí? Ẹ kí ló wá dé tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé kò sí ṣá? Ah, kí ló ṣẹlẹ̀? Ìwọ ọmọ ìbá mi sọ̀rọ̀ náà, ó ṣáà ń sọ pé kí n yọjú sí ẹ. Kí ló ṣẹlẹ̀? What is it now? Are you okay? Hello, Àníkẹ́? Hello?
Ìní, kí ló ṣẹlẹ̀?
Hey, babe, gbà mí lọ́wọ́ ọmọ yìí, Àníkẹ́ ni.
Kí ló sọ pé ó ṣòwò?
Kò sọ fún mi náà, ó kàn ní kí n máa bọ̀ ní school òun sìn.
Kò dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀.
Honestly, kò sọ anything fún mi o.
But ṣé wọn náà wàá fẹ́ máa lọ báyẹn ni? Tẹ̀ dúró náà dúró, ṣé bó tiẹ̀ sọ pé òun gbà wẹ̀? Mo dẹ̀ ti ń bá ẹ prepare nǹkan tó máa lè fi break.
Baby, jẹ́ kí n máa lọ, jẹ́ kí n lọ bá.
Besides, Òjò ló tún ti ṣú yìí náà, ó lè wọnú kíní kó máa lọ.
Bóyá máa lọ break nílé. Nǹkan tó ṣe yẹ kí n tètè máa lọ náà nìyẹn, kójú yẹn tó bẹ̀rẹ̀ sí ní rọ̀. Ó yá wá sí mi náà. Mo jẹ́ kí n máa lọ.
Ok, mo ń bọ̀, mo ń bọ̀.
Ah! Who is who? Tàlẹ́ni nínú ẹni o. Èèyàn wọn o, aráyé ènìyàn ṣòro, kò séèyàn mọ́ o. Èèyàn wọn mo máa ti bá kùn múlẹ̀ o. Orí máa ṣọ́ wa o. Sẹ́yìn náírà lè ọ̀sán lè o. Láyé wáyé bàbá fọ̀nà hàn mí o. Ìnáyà sí ọ. Tàlẹ́ni nínú ẹni o. Who is who? Tàlẹ́ni nínú ẹni o. Who is who?
May I know you, please?
I'm Juliana. Please, who am I speaking with?
I can't hear you.
I said I'm Juliana. Please, who am I speaking with?
I'm Temitayo. Juliana, yeah, Juliana what?
What do you say?
Juliana what?
Juliana Oshinaike.
Juliana Shinaike. We called a particular number on 24th of last month, around 5 p.m.
Yes, ma'am. Ah,
Let me remind you the number: 08033215064. In the evening, around 5 p.m.
that is Anike Adeyanju. She borrowed my phone to call her another sister.
So she, Anike Adeyanju borrowed your line to call her elder sister. Okay. May I know the reason for the call, please?
Ah, I don't know. She only borrowed my phone to talk to her sister, and I can't ask her why she, like, what she wants to talk to her about.
Okay. What you are saying now is that Anike Adeyanju used your number to call 08033215064, right?
Yes. No problem, ma.
No, on investigation. So I'll get back to you.
Okay. Thank you very much.
IPO, mo ti confirm number tó pe Ìníolúwa Adéyanjú. Yes, Juliana Ọ̀ṣínáìkè lórúkọ lady yẹn. But ó confirm fún mi pé àbúrò ẹ̀ Àníkẹ́ Adéyanjú, òun ló lo nọ́mbà yẹn ló fi pe ẹ̀gbọ́n ẹ̀. Yes. Yes.
Láyé wáyé bá fọ̀nà hàn mí o.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ ma.
Honorable Adéyanjú ńkọ́? Ṣọ́ wà lé?
Ẹ wọ́n wà lé, wọ́n lé, gbogbo wọn wà lé.
Madam ńkọ́? Good.
Ẹ sẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ò mọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí, kò sí nǹkan tó kàn mí. Mo ra àjòkó síbẹ̀, mo wá fóònù kékeré mi pé kí n tẹ̀ fi play bẹ́ẹ̀tì ni o. Ah, mo tẹ̀ tí kọ́kọ́ fẹ́ gbé Arsenal pé over 1 point, èmi ò mọ̀ pé má yù.
Let's go.
Ayé máa lé o.
Ìní ní
Ayé yìí ò lè, ayé ló máa yé le.
Yé mọ́ àní ayé máa lé o. Ayé.
Jára ẹ̀,
lé o.
ó ti yé mi, ó ti yé mi. Ah.
Ìní Olúwa o. Ìní Olúwa. Zemari aga o. Ọmọ ayé wọn wicked gan o. Ọmọ ayé wọn ń para gan-an. Mo ní talẹ́ ní nínú ẹni o.
Ẹ kúṣẹ́.
Yes, sir.
Tẹ́lẹ̀ níyàn nínú ènìyàn o.
Ẹ ṣé o.
Ṣé máa yíya kàkà gègé? Ṣé máa yíya kàkà gègé o?
Àníkẹ́, ẹ ọlọ́pàá òun nìyẹn.
Okay.
So ó máa máa tẹ̀lé wọn lọ sí àgọ́ ọlọ́pàá báyìí.
Ẹ fọ́nìṣà so kán máa mú lọlẹ̀ ń try láti sọ yẹn. No, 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 ẹ sọ fún mi, báwo lẹjọ́ tó wà ńlẹ̀ ṣe kan ọmọ ti tèmi kò jọra wọn náà, so kò lè lọ sẹ́niwìẹ̀. Ẹ má bínú.
Mo sọ náà, ó ti yé mi báyìí. Èmi náà sọ bẹ́ẹ̀, kójú má rí bí wọ́n ní gbogbo ara lògùn ẹ̀. Nígbà tán ti mú ní kálukú, mo ti wò pé àtúnmúyàn àtúnmúyàn. Tán ti gbé ọ̀gá, wọ́n gbé màdámù, wọ́n ti gbé ọmọ ọ̀dọ̀. Kò sẹ́ tí wọn ò tí ì fẹ́ gbé tán, káná lè gbélé gan ni wọ́n á ti gbé. Wisdom jára ẹ, definitely èmi ló kù. A jẹ́ pé mítìnì tí wọ́n wá sí wọ́n, wọ́n ní wọ́n ń wá mi, wọ́n ní wọ́n ń wá mi, Peru para kójú má rí bi gbogbo ara lògùn èmi ẹ lè rí mi gbé láéláé. Àtẹlẹ́yìí tó kéré àtẹlẹ́yìí tó tóbi inú ẹrù mi jẹ́ ń tètè lọ gbé ẹ ní kúure.
My dear, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó ṣáà gbọ́ nǹkan tí àwọn ọlọ́pàá sọ ńgbà tán dé, wọ́n láwọn fẹ́ fi ọ̀rọ̀ wá ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ẹ́ àbí kí lẹ sọ ńgbà tẹ́ débí?
Madam, ẹ ní sùúrù. Ṣé rí àgọ́ ọlọ́pàá tẹ̀ wọ̀nyí? Kò ń ṣe bí wọ́n ti ń pààyàn.
Yes.
A kò nílò àwọn ìbéèrè méjì sí mẹ́ta lọ́wọ́ Àníkẹ́. Tó bá dẹ̀ ti dá wa lóhùn, á padà sílé wá bá yín, á ní kankan ṣe pẹ̀lú ẹ̀.
Yeah.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ máa mú lọ.
Sir. Thank you, sir.
Daddy, mommy.
Wo àtẹ̀jọ́ lọ ni, má sọ̀rọ̀ jù.
No, ẹ ní sùúrù. No, ẹ jẹ́ ká, let's go please, let's go.
Case kò involve ẹ náà.
Let's go, let's go, let's go.
Báwo lobìnrin ṣe ń ṣe báyìí? Nígbà tó lọ fẹ́ rọmọ lágbà ọlọ́pàá tó ṣe dandan ni.
Ọmọ ayé wọn wicked gan o. Ọmọ ayé wọn ń para gan-an.
A máa ṣe nǹkan o.
Àní kò jẹ́ kán mọ́ ọmọ lọ, kán dẹ̀ padà ká padà.
Tẹ́lẹ̀ níyàn nínú ènìyàn o.
Má bọ̀, ó lè tẹ jẹ́ gbé mọ́tò tọ̀dọ̀ wa máa jẹ́.
Ṣé máa yíya kàkà gègé?
A ní kó má bọ̀.
Ṣé máa yíya kàkà gègé o?
Look at this woman. Eh?
Ṣé máa yíya kàkà gègé? Ṣé máa yíya kàkà gègé o? Ṣé máa yíya kàkà gègé? Ayé náà ń pè bí. Ṣé máa yíya kàkà gègé? Akíjù ìbẹ̀rù ni. Ṣé máa yíya kàkà gègé?
Okele!
Kílé ṣé máa yíya kàkà gègé o?
Okele! Wá sí géètì fún mi náà. Okele!
Òṣìkà tán yìí dọ́gbọ́n rí yòó.
Ibo ni bàbá yìí gbà lọ́nà? Okele!
Ọmọ ayé kò rí à tọ̀run kọ́ o. Ṣé ìyá kù máa ń dé káyé?
Ibo ni bọ́ yìí? Okele!
Ìyá ìyá kù mí ndàlẹ́
Sọlá àbí bọ́ yìí ti sá lọ ni?
Èèyàn wá mọ̀ máa ti bá kùn múlẹ̀ o. Orí máa ṣọ́ wa o. Sẹ́yìn náà lè àsìnà lè àwò.
Àníkẹ́ Adéyanjú,
Láyé wáyé bàbá fọ̀nà hàn mí o.
ní nǹkan bíi dédé aago 5 ní ọjọ́ 21 oṣù tó kọjá, ó jẹ́ ọjọ́ tí olóògbé Miss Ìníolúwa Adéyanjú jáde láyé, right?
Bẹ́ẹ̀ni.
You called her, ó pé àbí ó pé?
Mi ò pè wọ́n.
Àdàkà má gbàrà wa ní àsìkò, jẹ́wọ́ fún mi. You called or you didn't call her?
I did not.
Are you sure?
Yes, I'm very sure.
Wo nọ́mbà yìí dáadáa. O rí dáadáa àbí? O rí dáadáa. Good. 080 66 48 283. Ta ló ní nọ́mbà yìí?
Mi ò mẹ́ni tó ní.
Can I have your phone, please? Unlock it. Don't no! Please call me the number.
080 66 48 28 38.
Ta ló ń jẹ́ Juliana Oshinaike?
Ah, ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ̀ ni. Dẹ̀ sọ pé ó mọ nọ́mbà yìí. Nọ́mbà yìí ló fi pe ẹ̀gbọ́n ẹ̀ lọ́jọ́ tí ó jáde láyé. Yes or no?
Yes, ìgbà tí mi ò ní call card, mo wá lo fóònù ẹ̀, mo fi pè wọ́n.
Ló fi pé ẹ̀gbọ́n ẹ̀ nípe pàjáwìrì pé kó máa bọ̀, kó máa bọ̀, ó ní nǹkan kan tó fẹ́ sọ fún un. Nígbà tẹ́gbọ́n ẹ̀ wá dọ́dọ̀ ẹ̀, ó ra soft drink fún un.
Now, nínú soft drink yìí ló fi májèlé tí ẹ̀gbọ́n ẹ̀ mu tó fi jáde láyé sí. Yes or no? Tell me now! Did you or did you not? Anike Adeyanju, I put it to you. Ìwọ ló pa Miss Inoluwa Adeyanju. Yes or no?
Kó kílẹ̀ yóò tún fẹ̀gùn sọ́wọ́ o. Ọmọ aráyé ìkà. Ìkà ni wọ́n o. Ṣọ́ra fáyé mo tẹ́.
Honourable, ṣe rí i, tí àwọn ọlọ́pàá bá ń ṣiṣẹ́ bóyá ká ṣe, mo máa fẹ́ kí ẹ máa fún aláyìíká máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí ẹ̀ka iṣẹ́. Níjẹta tí ẹ̀yin àti madam wa tí mo sọ pé Àníkẹ́ onílé tẹ̀lé ń lọlé, ẹ fẹ́ gbà sódì. Mo fẹ́ fi yé pé nípasẹ̀ pé àjẹ́ kí Àníkẹ́ tẹ̀lé lọlé ní ìjẹta, àti rí ẹni tó pa ẹni Olúwa.
Fine. Nǹkan tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. DPO ẹ ti ń ṣẹ̀ mí. Yá ẹ̀yin people yẹn ti ń ṣẹ̀ mí o. Mi ò dẹ̀ fẹ́ bínú. No, listen and listen good. Èmi ni mo mọ ibi tí iná ti jó mi nínú ara. Ṣẹ gbọ́, ẹni tí ó bá dẹ̀ lè gbàdúrà kí irú tó ṣẹlẹ̀ sí mi kó ṣẹlẹ̀ sóhun, kó gbàdúrà ẹ̀. Irú rubbish wo ni ẹ? Ká gbà pé ọmọ kú, kí ni reason, kí ni right tẹ́ni ní under òfin láti tún detain àbúrò ẹ̀ tẹ́ sọ fún pọ́nmọ́ ní ṣé mo pé mo gbà? Now let me just tell you this, ẹ jẹ́ kó yé yín bí mo ṣe wá bí ilé ni. I am here to take my daughter back home or else màá sú ẹ̀yin people, màá dẹ̀ jọ yín lójú. Yes, àṣejù ti wà nù ṣẹ́yìn tẹ̀ ṣe. Whoever ńgbà tẹ́ ti dictate ẹni tó pa ẹ̀yìn Olúwa, fine, inú mi dùn pẹ̀sán ẹ, but now release my daughter for me and let me go back home with my daughter.
Kò ní lè bá yín lọlé.
Do you realize I am an honourable? Màá jẹ́ kí uniform bọ́ lọ́rùn ẹ̀, Mr. DPO.
Ẹ fi ara balẹ̀.
Ojú tí mo dì í tí mo bá là ọ́, let me just go back home kí n dẹ̀ fún yín ní 2 hours. Kẹ́ make sure pé ọmọ mi bá mi nílé or else I will deal with you. No, ẹ gbé ọmọ mi wá bá mi lé.
Honourable, sùúrù.
Ah, can you give rubbish wo ni ẹ?
Ṣọmọ yín lẹ fẹ́ rí?
Yes.
Òun lẹ fẹ́ rí?
Produce my daughter, let me go home. Whoever tọ́lọ́ndẹ̀ ti ṣe ta ti dictate, take the necessary action on the such person tó pa ọmọ mi.
Honourable, ẹ ní sùúrù.
N tẹ̀ ń wá di akọ́ṣu, ẹ máa rí di ewùrà. Please, ah, Anike, my daughter. Sorry, sorry. Please, let's go home.
No, no, no. Honourable, ẹ jókòó.
Kí n tún jókòó fún kíni?
Ẹ jókòó, ẹ farabalẹ̀.
No, no, no.
Honourable, ẹ fi ara balẹ̀.
Kí n jókòó fún kíni?
Yes, kò ní lè bá yín lọ lẹ́sẹ̀.
Kò possible. That is very, very impossible. It is not possible. Ah, Yes.
Honourable. Honourable, níbi tá a bá dé yìí, kò ń ṣe case wọn.
Hey. Ọ̀gá ọlọ́pàá, Ọlọ́run má jẹ́ kó ṣiṣẹ́ ṣe. Iṣẹ́ tó máa ṣe tó máa kó báyìí tó máa gbàṣọ Ọlọ́run ẹ̀ ọlọ́mà ẹ don't know ṣe people ṣe fẹ́ máa bà mí nínú jẹ́ ni. No, maybe you don't know. I lost my first daughter. Èyí tó tún jábúrú ẹ̀ tún threaten mi lórí ẹ̀. For what? Thank God ẹ sọ pé ẹ ti rí ẹni tó pa ọmọ mi. Then you can carry on with that case. Then release my daughter. Let me go home with my daughter, please.
Honourable.
Yes.
On that point, that is the reason why tí òfin tẹ̀lé lọlé, because I want to carry on with the case. Bí tá a bá dé yìí, kò ń ṣe case mọ́ títí tíjọba. Torí pé ẹni tó pa ọmọ yín gangan gangan, òun ló dúró yìí. Àníkẹ́, sọ fún dáàdì ẹni tó pa ẹni Olúwa.
Excuse me, am I dreaming? Am I in a dream? How could that possible?
Àníkẹ́, sọ fún dáàdì ẹni tó pa ẹni Olúwa.
Anike, my daughter. Ọmọ Ìjàyè Kùnmi, Kùnmi Àjàdí ìbọn, Kùnmi tí ń kú mọ́ lóru. Ọmọ rẹ̀ ń pè òdìfá lọ́wọ́. Tífà ẹ bá fọrí tárí ò bá fọ ní rí kọ́. Ọmọ nílùú kan ìlú kan tí ààrẹ fi àwọn èèyàn ṣe tó máa ń ro gbódòmù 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 nísàlẹ̀ jẹ́. Please, can you talk?
Kò ní lè sọ̀rọ̀.
How?
Torí pé òun fúnra rẹ̀ gangan gangan ló fi ọwọ́ ara ẹ̀ ló fi pa ẹ̀gbọ́n ẹ̀ ẹni Olúwa.
Ah! How, please, how could that be possible? How could that be possible?
Ó ń jẹ́ kí ó yé wa nínú ìwádìí tí a ṣe wípé promoter òun tó ń jẹ́ Adéjùwọ̀n tóun mú wálé, tóun introduce sí ẹ̀gbọ́n òun, ní ẹ̀gbọ́n òun wo kòkó mọ́. Òun dẹ̀ ní intention wípé promoter òun yẹn ó máa kọ ẹnu ìfẹ́ sí òun, èyí tí kò ṣe. Couple with the fact wípé Ẹ̀yin tẹ́ ẹ tún jẹ́ òbí òun gan-an, ẹ̀ ń fi ìfẹ́ hàn sí ìní Olúwa ju òun lọ. Ìdí nìyẹn tí òun fi ṣe ikú pa ẹ̀gbọ́n òun, ó poison ẹ̀ ni.
Yeah! No! Anike. Tell me, Anike!
No, no, no. Take it easy.
Tell me!
Take it easy, sir. Ẹ lè take law into your hands.
No. Ẹ jókòó, honourable.
Doc, doctor, oh, sorry. DPO. You are not a doctor. DPO. Anike.
Ẹ fọkàn yín balẹ̀, ẹ fara yín balẹ̀, ẹ fara yín balẹ̀, ẹ wò. Èdí tí mo sọ fún yín pé kò ní tẹ̀lé lọ lé nìyẹn o.
My God!
It's no longer your case. Ó ti di ti ìjọba torí this is a murder case we're talking about. Ṣé ẹ ti gbọ́?
No! Ah!
Ẹ lọ prepare case file ẹ. First thing on Monday morning, you charge her to court.
Ìní Olúwa, ìní ìní ìní, ìní Olúwa ó, ìní ìní.
Unnecessary. Ẹ̀yin tèmi ṣe ti ready.